Faith cometh by hearing, and it's released by speaking. For the word of God is quick, powerful, creative, constructive, and life-changing. The word of God you're about to hear is from the staple of God's Will Media Network. Get ready for a life-changing encounter with God's Word.
When they tell some people to praise God,
Fi fún báyìí. Nígbà tó lọ́ọ́ bá sọ pé kẹ́ ẹ yin òun,
because they lack understanding,
tó bá ní káwọn èèyàn mìíràn yin Ọlọ́run tó pé kò yé wọn.
wọ́n á máa ṣakọ.
They will now be behaving so.
They be dancing like this.
Wọ́n máa jó bí
No.
wọ́n mi lẹ́gbẹ̀ẹ́.
Ó máa yin Ọlọ́run bí wèrè ni.
You will dance like a madman,
Bẹ́ẹ̀ni tó ń fún lépè.
like someone that has been received a curse.
Bó ṣe máa yin Ọlọ́run nìyẹn.
That is how you are going to praise him.
Nǹkan tó sọ nìyẹn.
That is what God is saying.
That is what praise is.
Nǹkan tí ìyìn túmọ̀ sí nìyẹn.
Abnormal behavior is characteristics of correct praise.
Kéèyàn máa ṣe kántankàntan, ara pé èèyàn yan Ọlọ́run nìyẹn.
You can't be normal.
Ó wàá máa yẹ bẹ́ẹ̀ tó ti pa.
Don't you know what David did?
Ẹ mọ nǹkan tí Dáfídì ṣe ni.
He praised God until his clothes removed.
Ó yan Ọlọ́run débi pé aṣọ ọrùn ẹ̀ jábọ́ sílẹ̀.
And they were like, what kind of king is this one?
Ọba, irú ọba wo tún leléyìí?
Are you crazy?
Orí ẹ̀ yí ni.
He said, they are the one that has craziness.
Wọ́n ní ẹ̀yin gan lórí yín yí.
That is how it will be.
Bó ṣe yẹ kó rí nìyẹn.
Then the devil will tell you, kí ló ń dùnnú ẹ tó ń yin Ọlọ́run lé lórí gan?
Èṣù á wá sọ fún ẹ. Why are you happy that you are praising God today?
Ní ìwọ táyé ẹ ti bàjẹ́ kọjá repair.
You that you don't have good life.
He will talk.
Á sọ̀rọ̀.
He spoke to Paul.
Ó sọ fún Paul náà.
When Paul started praising God,
Nígbà tó ní Paul bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run, ó sọ pé ṣé o ráyè?
he told him, see your life. Idiot.
Ìwọ ò mọ nǹkan tó ń ṣe.
You came to serve God.
Ó ń sin Ọlọ́run.
They lock you up
Wọ́n wá mú ẹ sínú inú túbú.
for preaching.
Torí pé òun wà.
Even God
Ọlọ́run gan fúnra ẹ̀.
denied you.
Òun gan ó lò mọ̀ ẹ́ rí.
Even God has rejected you.
Ọlọ́run gan ó ti ta ẹ́ nù.
If God is supporting you,
Tó yẹ pé Ọlọ́run wà lẹ́yìn ẹ ni.
will he have allowed what happened to you to happen to you?
Ṣé ó máa jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ ṣẹlẹ̀ sí ẹ?
For the mere fact that what happened to you happened to you
Pé nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ ṣẹlẹ̀ sí ẹ.
is a sign that God has left you.
Àmì pé Ọlọ́run ti padà lẹ́yìn ẹ nìyẹn.
He's deceiving you.
Ó ń tàn ẹ́ jẹ ni o.
What happened to you happened to you for a greater glory.
Ohun tó ṣẹlẹ̀ sí ẹ ṣẹlẹ̀ sí ẹ kí ògo ńlá lè farahàn.
He said, all things work together for good for they that love God and are called of God and are called according to his purpose.
Ó ní ohun gbogbo ló ń ṣiṣẹ́ rere fún àwọn tó fẹ́ Ọlọ́run àti àwọn tá a pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀.
Don't let him deceive you.
Má yẹ kí èṣù tàn ẹ́ jẹ.
Why do you have sickness in your body when you are serving God?
Kí ló dé tó fi ní àìsàn nínú àgọ́ ara ẹ̀ nígbà tó ń sin Ọlọ́run?
Why are you still in bondage despite the fact that you are serving God?
Kí ló dé tó fi wà nínú ìdè nígbà tó yẹ kó ń sin Ọlọ́run?
Did you know it was God that sent Paul to Macedonia? If you read Acts of the Apostles chapter 16 verse 5 to 10, it was God that sent him to that city.
Tẹ́ bá ka Ìṣe àwọn Àpọ́sítélì, Ọlọ́run ló rán Paul lọ sí Macedonia.
He wanted to go to somewhere else in verse 5 and 7, but the Holy Spirit said, no, don't go to that place. And he saw in a vision a man stood in his front and was telling him that, come to Macedonia, we need you there.
Ibòmíràn ló fẹ́ lọ. Ẹ̀mí Ọlọ́run ló sọ pé kó lọ sí Macedonia torí pé ọkùnrin kan farahàn lójú oorun.
He went there.
Ó dẹ̀ wá lọ síbẹ̀.
They imprisoned him for casting out a demon from a girl.
Wọ́n fi sínú ọgbà ẹ̀wọ̀n torí pé ó lé ẹ̀mí èṣù jáde nínú ọmọbìnrin kan.
So the devil would have said, did you see your life?
Nítorí náà èṣù á sọ pé torí ayé ẹ̀ báyìí.
The very work that they say you should do is what you did.
Nǹkan gan tó dẹ̀ ní kó ṣe òun ló dẹ̀ ṣe o.
Now you are in jail.
Nísinsìnyí báyìí ó ti wà nínú àhámọ́.
Not just jail, inner prison.
Nínú àhámọ́ inú lọ́hùn-ún.
With chains in your hand.
Pẹ̀lú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ní ọwọ́ rẹ.
And Paul said, are you done?
Paul wípé, ṣé o ti sọ ìsọkúsọ ẹ̀ tán?
Okay.
Ó dáa.
The reason why we praise him is what you have just said.
Ìdí gan tí màá fi yan Ọlọ́run gan ni nǹkan tó sọ yìí.
Even if he will kill me, I will praise him.
Ọlọ́run bá tiẹ̀ máa pa mí, èmi á yìn ín.
He now started praising.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run.
Just like Shadrach, Meshach, and Abednego.
Gẹ́gẹ́ bí Ṣédrákì, Méṣákì àti Abednego.
The king said, you must bow to my God.
Ọba sọ pé ẹ tẹríba fún òrìṣà mi.
He said, where? We have already sacrificed ourselves to God.
Níbo? Àwa ti fi ẹ̀mí wa rúbọ fún Ọlọ́run.
We will rather die than to worship your God.
Àwa gbà kí àwa kú ju pé kí àwa kí ó tẹríba fún òrìṣà.
And the king got angry.
Rẹ. Inú wá bí ọba.
He commanded that the fire be multiplied.
Àṣẹ pé kí iná yẹn kí wọ́n jẹ́ kó gbóná sí.
And as they are multiplying the fire,
Bí wọ́n ṣe jẹ́ kí iná yìí kó pọ̀ sí.
the devil whispered to them, say, "Do you know it's not too late to withdraw now?
Èṣù rọra sọ sí wọn létí kẹ́lẹ́kẹ́lẹ́. Ṣé o mọ̀ pé ẹ tètè lè sọ pé ẹ ṣe mọ́ báyìí?
They've not put you inside this fire.
Wọn ò mà tí ì gbé yín sínú iná yìí.
The single dose is disastrous.
Ee, ìta àkọ́kọ́ gan ó léwu.
Now they are making it times 10.
Nísinsìnyí báyìí wọ́n ti sọ́ di ìlọ́po.
Where is the God now?
Ọlọ́run dà báyìí?
Is he not supposed to have showed up?
Ṣé kò yẹ kó fara báyìí?
You want to die for him?
Ẹ fẹ́ kú fún un.
They told him, "You shut up yourself."
Wọ́n sọ pé kó gbẹ́nu ẹ̀ sọ̀hún.
The Bible recorded, and as they bound them,
Bíbélì kọ pé ó ní bí wọ́n ṣe dè wọ́n,
carried them
wọ́n gbé wọn,
to throw inside the fire.
tí wọ́n sì fẹ́ jù wọ́n sínú iná.
The first thing God did was substitution.
Nǹkan tó kọ́kọ́ ṣẹlẹ̀ ni pé àrọ́pò.
I like my God.
Mo mà fẹ́ràn Ọlọ́run yìí.
He would have delivered them. He said, "No."
Ó yẹ kó ti gbà wọ́n ṣùgbọ́n ó lóun ò ní gbà wọ́n.
Said, so that they will know that they don't try me.
Wọ́n lè mọ̀ pé wọn ò gbúdọ̀ dán òun wò.
When it comes to people that can praise me,
Tó bá wá débi pé àwọn èèyàn tó lè
as they were taking them there like this,
bó ṣe ń gbé wọn lọ báyìí,
he looked at those carrying them.
ó wo àwọn tó gbé wọn yẹn.
Say, "You have the guts to carry my servant.
Ẹ tiẹ̀ tó láyà láti gbé àwọn ìránṣẹ́ mi.
You want to throw them inside fire.
Ẹ fẹ́ jù wọ́n sínú iná.
Your life will be taken instead of their life."
Ẹ̀mí yín gan òní yóò lọ dípò ẹ̀mí tiwọn.
There is somebody hearing me now.
Ẹnìkan gbọ́ mi báyìí.
Those who want you to be buried
Àwọn tó fẹ́ kó di òkú kó gbé ẹ sí.
shall be buried in your stead.
Àwọn la máa gbé sí dípò ẹ.
Divine substitution happened.
Ọlọ́run wá ṣe àrọ́pò.
They died
Àyípadà. Àwọn wọ̀nyẹn kú
with the smoke.
pẹ̀lú ọwọ́ iná.
The best, the people they put inside fire,
Àwọn gan tó wá gbé sínú iná,
instead of the fire to consume them,
èyí tí iná ìbá fi jó wọn run,
it broke the chains.
ó já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wọn.
And the Bible recorded that the smell of the fire did not even touch their clothes.
Bíbélì kọ pé ẹ ò gbọ́ òórùn iná kankan lára wọn.
He turned the fire to AC.
Ó sọ iná da ohun tó múlé tutù.
And all of a sudden, the fourth man came.
Lójijì ọkùnrin kẹrin farahàn.
Jehovah himself.
Jehovah fúnra rẹ̀.
He said, "With what they have done, with the praise that they have given to me,
Ó ní pẹ̀lú ohun tí wọ́n ti ṣe fún ìyìn tí wọ́n fi fún mi,
I will no longer stay in heaven.
mi ò ní dúró sọ́run mọ́.
I am supposed to come in the New Testament.
Ó yẹ kí n wá ní ìgbà májẹ̀mú tuntun.
But because of this thing that these people have done,
Ṣùgbọ́n nítorí ohun tí àwọn èèyàn wọ̀nyí ti ṣe yìí, èmi ti ṣe ìpinnu
I have decided to announce myself before my time."
láti fi ara mi hàn ṣáájú àkókò.
And he showed up as the fourth man and revealed himself to the useless king who created.
Ó dẹ̀ fara hàn nínú iná náà. Ó fi ara ẹ̀ hàn sí ọba tí ò ní láárí.
Did you imagine that?
Ṣé ẹ lè kíyèsí?
And King Nebuchadnezzar announced by himself.
Nebuchadnezzar ló kéde pé
He said, "All of you come here.
ó ní gbogbo yẹn máa bọ̀ o.
Is this one beer or champagne?
Ṣé ògógóró lélẹ́yìí ni?
We put three people here.
Àwọn tá a gbé síbí.
Shadrach, Meshach, and Abednego.
Ṣédákì, Mẹ́sàkì àti Àbẹ́dínígò.
Who is this fourth man
Ta lẹni kẹrin yìí
that his appearance looks like that
tí ìrí rẹ̀ tó dàbí ti ọmọ Ọlọ́run?
of a son of God?" Who told him?
Ta ló sọ fún un?
He's a pagan king.
Ọba kèfèrí ni o.
That is what praise can do.
Nǹkan tí ìyìn lè ṣe nìyẹn.
There is somebody here this week.
Ẹnìkan wà bí ní ọ̀sẹ̀ yìí.
Your enemy shall announce your breakthrough.
Ọ̀tá rẹ yóò kéde àlùyọ rẹ. Amen.
I say your enemies shall announce your breakthrough.
Amen.
You need to give him praise.
O láti fi ìyìn fún.
Is somebody ready to praise God like a mad person?
Ṣé ẹnìkan ṣetán láti yin Ọlọ́run níbẹ̀ yẹn?
Are you ready to give God the praise so that he can take over your battle from the beginning to the end?
Ṣé o ṣetán láti fi ìyìn fún Ọlọ́run bí? Kó bá lè gba àkóso ogun ayé rẹ láti bẹ̀rẹ̀ dé òpin.
He knows what you are going through.
Ó mọ ohun tó ń là kọjá
In fact, beyond what you can explain.
ju bí o ṣe lè ṣàlàyé lọ.
But it's going to turn everything around.
Ṣùgbọ́n ó máa yí gbogbo ẹ̀ padà.
But the ball is in your court.
Ṣùgbọ́n ọwọ́ rẹ ló wá kù sí báyìí.
If you praise him like an ordinary man,
Tó bá kàn yìn bí èèyàn kan lásán,
he will show up as an ordinary man.
á fi ara hàn bí ènìyàn lásán.
Have you seen somebody who has been waiting on God to give birth to a child for 20 years give their testimony?
Ẹ ti rí ẹni tó ti wojú Olúwa fún bí 20 ọdún.
Eh?
Kọ́lọ́run fún òun ní ọmọ.
They say she should talk. She said,
Ọlọ́run wá fún lọ́mọ, wọ́n wá ní kó sọ̀rọ̀.
As if she was deaf and dumb.
Ó wá bẹ̀rẹ̀ sí bí pé kò tẹ̀ lè sọ̀rọ̀.
She looked at it that, what did I want to say?
Ó sọ pé kí ni mo fẹ́ sọ?
She looked at the journey.
Ó wo yìí.
Where do I pick it from?
Ó wo ìrìn àjò náà pé ibo lòun ti fẹ́ bẹ̀rẹ̀.
But if you praise him as if you are in the testimony,
Tó bá yìn ín pé bíi pé o tẹ̀ ti wà nínú ẹ̀rí náà,
the dimension will manifest.
ìpele yìí ó máa farahàn.
Here, right now,
Níbí,
you have sickness in your body,
àìsàn wà lára ẹni, ìrora.
pains. If it's your leg,
Tó bá yẹ pé ẹsẹ̀ ẹni,
use that leg to praise him.
fi ẹsẹ̀ yẹn yìn ín.
Is somebody hearing what I'm saying?
Ṣé yẹ wà báyìí?
They asked Bishop Oyedepo, say, how come did you build 50,000 capacity tabernacle
Wọ́n béèrè lọ́wọ́ Bishop Oyedepo. Báwo lẹ ṣe kọ́ gbọ̀ngàn tó tóbi tó eléyìí
filled with to capacity?
tó sì kún àkúnwọ́ sílẹ̀?
Overflow is more than the 50,000.
Àwọn tó wà níta gan wọ́n tún pọ̀ ju àwọn tó wà nílé lọ.
And they are holding four services every Sunday.
Wọ́n sì ṣe ìsìn mẹ́rin ní ọjọ́ ọjọ́ ìsinmi.
He said, is this evangelism that brought all this one?
Ṣé ìhìnrere táwọn wàásù náà ló mú eléyìí wá?
It was Kenneth Copeland that was asking him that question.
Kenneth Copeland ló ń béèrè ìbéèrè náà.
He said, because you said that it was my book that you read that you found prosperity.
Torí pé ẹ sọ pé ìwé mi ló kí Ọlọ́run fi fún ẹ nírú àlùyọ bí eléyìí.
And me who wrote the book,
Èmi gan tí mo sì kọ ìwé yìí,
I didn't have 50,000 auditorium in America.
tèmi ò tó
So how did you do it?
ṣe.
He answered.
Ó wá dá lóhùn.
He said he danced all of them into the auditorium.
Ó ní gbogbo ẹ̀ òun jó ijó rẹ̀ wọ inú gbọ̀ngàn náà.
When the auditorium was empty,
Nígbà tí gbọ̀ngàn yẹn tí ò sí èèyàn kankan bẹ̀,
he was dancing as if it was filled to the overflow.
ó ń jó bíi pé ó ti kún àkúnwọ́ sílẹ̀.
The message you just listened to is from the Staples of God's Will Pentecostal Interdenominational Ministries. We hope you've been blessed richly. To get more messages such as this, connect with us on social media. God's Will Pentecostal Interdenominational Ministries on Facebook, God's Will Pentecostal Interdenominational on YouTube. We are located at number 1 Total Deliverance Cathedral, Aule Bus Stop, off Elisha Garage, Akure, Ondo State. Thank you for listening. God bless you.